Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè gbọ́njúbà rẹ̀ òye ọ̀run ọ̀run. Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè gbọ́njúbà rẹ̀ òye? Ọ̀run, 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 ohun gbogbo àgbáyé pátá ó wọ́n kún fún ògo rẹ̀, ìwọ nìkan ni. Ọ̀run, ọ̀run àti gbogbo àgbáyé pátá ó wọ́n kún fún ògo tìrẹ nìkan bàbá. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ láìkú ẹyọ kan wọ́n kún fún ògo rẹ̀ o. Oòrùn òṣùpá láàárọ̀ lọ́sàn-án lóru o, wọ́n fi ògo àti títóbi rẹ̀ hàn. Kí ni yóò wá ṣe mí, èmi tó o dá o láwòrán ara rẹ, láti máa jọba o lórí ohun gbogbo èyí tí ó dá? Tèmi ó sọ wípé o, mi ò ní lè yìn ọ́ lógo. Ọ̀run, ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ọ̀run àti ayé pátápátá wọ́n kún fún ìyìn ògo ọlá rẹ̀. Ohun gbogbo pátápátá tí ó dá o wọ́n kún fún ògo ọlá rẹ̀. Igi igbó, ewégbó, kókó orí ilẹ̀ wọ́n yìn ọ́ lógo lójoojúmọ́. Òkun ohun ọ̀sà gbogbo gbogbo wọ́n fi títóbi agbára rẹ̀ hàn o. Oòrùn láàárọ̀ títí di àṣálẹ́ ó ń sọ nípa iṣẹ́ ìyanu rẹ̀. Òṣùpá lólè o títí di ìdájí o, ó ń sọ nípa ìmọ̀ bó ṣe tóbi tó o. Èmi tó wá dá ní àwòrán ara rẹ̀ Láti jọba lórí wọn ò, kí ni màá jẹ yóò àbí màá mu yóò tèmi ò nílé mọ ìyàn bàbá rere àgbà o. Ohun ayé yẹ kún fún ògo rẹ̀, ògo rẹ̀ o. Ọ̀run ọ̀run, ohun ayé ayé pátá òkun fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òwe? Ọlá lẹ́wọ̀ lásọ o, ògo lásọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn o, àwa mọ́rìndì Elédùmarè. Ọlá o, ọlá lẹ́wọ̀ lásọ, ògo lásọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Ọlá o lẹ́wọ̀ lásọ, ògo lásọ ìlékè o. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Bàbá rere ọlá lẹ́wọ̀ lásọ lásọ, ògo lásọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Gbogbo ayé jẹ́ ṣúgà ẹ wólẹ̀ fún áńgẹ́lì, ẹ wólẹ̀ fún ẹ mú adé dé ọba rẹwà. Ṣé ọba àwọn ọba àwọn ọba àwọn ọba àwọn ọba àwọn ọba. Ṣé lọ́ba bá àwọn ọba gbogbo gbogbo ayé gbé Jésù ga, àgbẹ̀ wólẹ̀ fún àgbẹ̀ ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé ọba àwọn ọba. Gbogbo àgbáyé pátápátá o, wọ́n kún fún ògo tìrẹ nìkan, bàbá rere. Gbogbo ohun ayé láìkú síbi kan o, wọ́n kún fún ògo Tìrẹ nìkan. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n ń kéde o títóbi rẹ. Kí ni yóò wá ṣe mí o tèmi ò ní lè mọ́ yìn ọ́ lógo ayérayé gbogbo gbogbo ayé o, gbogbo ayé pátá wọ́n kún fún ògo rẹ. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n ń kéde títóbi rẹ bàbá o. Kí ni màá wá jẹ yó tèmi ò ní lè mọ́ sọ títóbi rẹ fún gbogbo àgbáyé, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba lọ́ba àgbà lọ́ba lọ́ba lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba gbogbo àgbáyé ẹ gbé Jésù ọba ga. Gbogbo gbogbo àgbáyé pátá tọ̀run o, ẹ gbé Jésù ọba ga. Ẹ mú adé ọba rẹ̀ wá fún o. Áńgẹ́lì gbogbo pátá ẹ wólẹ̀ ẹ júbà ọba àwọn ọba, ẹni tí a gbé ga gidigidi o kọjá àwọn ọ̀run. A tún fún lórúkọ tó borí gbogbo orúkọ o láyé lọ́run, pé lórúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀ pátápátá. Kò tún sí ohun tí a béèrè lórúkọ Jésù tá kò ní fi fún wa látọ̀run wá o. Ẹ gbé Jésù yìí ga, ẹ ṣe lọ́ba o, ẹ̀yin gbogbo ènìyàn. Ẹ ṣe lọ́ba lọ́ba àwọn ọba ọba àwọn ọba ọba àwọn ọba ọba àwọn ọba. Ṣe lọ́ba àwọn ọba gbogbo gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún áńgẹ́lì ẹ wólẹ̀ fún ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àlọ́ba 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba.
Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, ìwọ ọba àwọn ọba, ìwọ nìkan ló yẹ láti mọ ìgbà ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni tó yẹ láti mọ ìyìn, láti mọ gbéga, láti mọ fògo, láti mọ fògo fún. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ayérayé, ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Ẹ̀mí àní ẹ̀mọ́ pẹ̀lú orúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún títóbi àtagbára rẹ tí ò lẹ́gbẹ́, tí ò lójú wọn, tí ò dákàwé, tí ò dáfijọ́, àní fún jẹ́rìí wàhálà àtagbára rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní fún ìyìn lógo, fún ìyìn rẹ àìlógo tó yẹ lógo ní gbogbo ọ̀nà. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ bá tí kò gbé ògo rẹ pẹ̀lú ẹni tí ó fi rẹ fẹ́lẹ̀ gbígbẹ́ rí nígbà kọ̀ọ̀kan. Ògo ni fún ọ bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́. Àtóbi jù mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa fún ìjẹ́rìí agbára rẹ tí wọ́n tuntun bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára ní àkọ́tún nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú àwọn yóò dín ìdájí ní òwúrọ̀ yìí, àìnípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, àìnípasẹ̀ orin ọpẹ́ àti òyìn wa, nípa dúpẹ́ nípa gbogbo pátá tí a ṣe tí a ti bẹ̀rẹ̀ ṣe. Olúwa, ògo ni forúkọ rẹ. Àní fún ọ̀sẹ̀ tuntun mìíràn ní tí wọ́n tún mú wa wà nínú rẹ̀, àyà tí mo mú wa tinú ògo bọ́ọ̀lù ògo náà lọ́wọ́ bọ́ọ̀lù nígbè àbúrò àánú ṣe bọ́n ṣe rere ní gbogbo ọ̀nà. Mo sọ wípé ó ṣe àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi forúkọ rẹ ó ṣe. Bàbá ọmọ ìlú mímọ́, ológo jọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé orí Dáfídì orí 30, a kà ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì rẹ̀. Orí Dáfídì orí 30, ẹsẹ̀ 1 àti 2. Èmi ó kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi láradá. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún títí ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí, yìn Olúwa nítorí òun ni Ọlọ́run. Yìn Olúwa nítorí wípé kí ni òun ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ kò tún sí Ọlọ́run kankan mọ́. Ọlọ́run kan ṣoṣo tí ó wà nìyẹn láyé àti ní ọ̀run, ṣáájú kí ayé tó wà àti títí dìsìn àti títí láéláé àti nígbà táyọ̀ bá nú sí mọ́, òun náà ni Ọlọ́run. Ọlọ́run ni yóò sì mọ jẹ́ ní gbogbo ọ̀nà. So fún ti èyí, yìn Olúwa tọkàntọkàn rẹ, yìn Olúwa tí gbogbo ara rẹ, yìn Olúwa tí gbogbo tí òfin jẹ́ níyàn, yìn Olúwa. Jẹ́ kí ohun gbogbo tó wà ní àgọ́ ara rẹ láì kú ẹyọ kan kó sí kíni o, kó yin Olúwa. Kì wá sí pé kò yin ní òní nìkan mọ́, yìn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Kí ni ìdí àkọ́kọ́ tó gbọ́dọ̀ yin Olúwa? Ìdí àkọ́kọ́ nìyí, ó ní èmi ó kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè. Ìjọba pé tọ́lọ́wọ̀n bá gbé mi lékè ni, tọ́lọ́wọ̀n bá gbé wọn náà lékè ni, lónìí olónìí ó ti tán. Tọ́lọ́wọ̀n bá gbé mi lékè ni, tọ́lọ́wọ̀n bá gbé wọn náà lékè ni, lónìí olónìí ó ti ẹnì kọ̀ọ̀kan wa inú ẹ̀wọ̀n làbá wà. Ìjọ pé Ọlọ́run yìí òun lẹni tó gbẹ̀ èmi àti ẹ̀là tó sì gbé ẹnì kọ̀ọ̀kan wa lékè lọ́fà tó jẹ́ wípé kí ni gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí, gbogbo ìmọ̀ àwọn ẹni bí kò fìgbà kan jọ lórí ayé mi, kò fìgbà kan jọ lórí ayé títí ẹ náà. So fún ìdí èyí, ó yẹ, ó tọ́, ó sì ṣe pàtàkì láti kí ni, láti yin Olúwa, nítorí pé òun ni Ọlọ́run. Ìbámu jẹ́ pé òun ni Ọlọ́run ni, wo àwọn tí wọ́n lépa rẹ níbi, àwọn tí wọ́n lépa mi níbi, àwọn tí wọ́n dẹ àwọn sílẹ̀ fún, àwọn tí wọ́n dalẹ̀ fún lẹ́wọ̀n àwọn sílẹ̀ fún mi, àwọn ti dúró nítorí pé kí ni àwọn ni Ọlọ́run, àwọn sì ní alágbára. Àrà tó bá wù mí ni wọ́n fi wọ́n, àrà tó bá wù wọ́n ni wọ́n fi mí dá, àrà tó bá wù wọ́n ni wọ́n fi ọ́ dá. Ṣùgbọ́n Ọlọ́run fi títóbi agbára rẹ̀ wípé òun ni Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn òun kò sọ Ọlọ́run kankan mọ́. Tálẹ́ntì ń pẹ̀lẹ́ ní Ọlọ́run, òun fi àtúnlọ rẹ̀ hàn wípé òun ni Ọlọ́run, òun lálágbára, lẹ́yìn òun kò sí alágbára kankan mọ́. Tálẹ́ntì pẹ̀lẹ́ lágbára, òun jẹ́ kó dìímọ̀ fẹ́ ni pé kò òun kì í ṣe ẹni kì í ṣe alágbára. Ó fi sóbi hàn nínú ayé rẹ̀ àti èmi lọ́fà tó yẹ pé kí ni láti àtìgbà tá ti lóyún ẹ̀ ti da òkú ọ̀wọ̀ yìí, ibi kan ò láǹfààní àti lè gbé ọ mi. Láti ìgbà tá a ti wọnú January, láti ìgbà tí wọnú ọdún 2024 wá, òfin yẹn fada bó ṣe wọ̀ ọ́. Láti ìgbà tá a ti wọnú oṣù kẹrin yìí owó títí di sìn yìí, gba gbogbo àníṣe ló tún lè ṣe ohun gbogbo bó ṣe wọ̀ ọ́. Ó ṣeéṣe bóyá kó wà ní kò ní ṣùgbọ́n kan nínú ayé rẹ̀, ṣùgbọ́n yẹn tó wà nínú ayé rẹ̀, tó bá kíyèsí dáadáa, àyè ọpẹ́ sì tún yọ sílẹ̀ fún ọ, nítorí pé kíni Ọlọ́run ló gbé ọ lékè, ó fi títóbi àti agbára àti àjùlọ rẹ̀ hàn nínú ayé rẹ̀. Máa rántí nígbà gbogbo pẹ̀lú gbogbo ṣùgbọ́n yòókù òdìrò wà nínú ayé pé ọ sọ pé ní ipòkípò tẹ bá bára yín, Ẹ mọ̀ dúpẹ́ kẹsì mọ̀ yẹn lógo. So yìn Olúwa, má sì jẹ́ kí ohunkóhun kan kó ṣe kíni kó ní ọ lára kó jẹ lọ́wọ́ láti mọ̀ dá gbogbo àti padà sí Olúwa, nítorí pé òun nìkan ni Ọlọ́run, nítorí pé òun ló gbé ọ lékè tó jẹ́ pé kíni àwọn ẹni bí ẹni búburú wọn kò fi ní pàtàgbà lórí. Ó ní tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá kí ó yọ̀ mí. Èyí mọ́ títí ẹ, ṣùgbọ́n mo lè sọ dáadáa nípa títí mi. Ọ̀pọ̀lọpọ̀ ní ètò táwọn yẹn ti ṣe tí wọ́n sọ wípé kí ni ọwọ́ bá ọtẹ tán, a ó ṣe yẹ̀yẹ́, a ó sì lẹ́yà rẹ̀. Ṣùgbọ́n ògo àti ìyìn ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó jẹ́ wípé kí ni ó ń jẹ́ agbára fún mi tó sì gbé mi lékè lójoojúmọ́. Jẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n ti ṣe ìsìn, wọ́n sọ pé àwọn ti parí iṣẹ́ sí láti mọ́ fi yẹ̀yẹ́ mi, láti mọ́ fi yọ̀ mi, láti mọ́ fi ṣẹlẹ́yà mi, Ọlọ́run gba ọ̀nà àrà yọ sí wọn bí n tiẹ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tí ìṣe rẹ̀ tí ọjọ́ tí mo bá dé àwọn kòríta yẹn, ìgbà yẹn mo tún mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ọjọ́ pé Ọlọ́run jẹ́rìí títóbi àtagbára rẹ̀. Ìwọ náà ńkọ́, tó bá farabalẹ̀, tó bá jókòó, tó bá ronú dáadáa, ó rí wípé kí ni pẹ̀lú bó ṣe wà ní ìdùbúlẹ̀ àìsàn yẹn, ọ̀tọ̀ ní táwọn èèyàn ń retí nípa rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ kí ó jẹ́ kó rí kí ìmọ̀ àtètè wọn kọjọ. Ọ̀tọ̀ ní nínú iṣẹ́ rẹ̀, ọ̀tọ̀ ní ti ètò táwọn èèyàn ti ṣe fún ọ̀tọ̀ táwọn èèyàn ń retí, ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ kó jẹ́. Nínú àwọn ọ̀rìn àjò rẹ̀ mìíràn, ìwọ tí ó wà nínú ilé, nínú ìgbéyàwó tó yẹ pé o sì ń sunkún ọmọ, ó ní ìdá ti sunkún, nítorí kó ṣe ní pé kí ni kọ́mọ ìyẹn Ọlọ́run lógo, kọ́mọ dá gbogbo padà sí ọ̀dọ̀ rẹ̀, nítorí pé kí ni òun ni Olúwa, òun náà sì ni Ọlọ́run. Sọ́rí àwọn tí ìbímọ rẹ̀ yẹn, ọ̀tọ̀ ní táwọn èèyàn ń retí, ìwọ ọmọ ni Ọlọ́run ló gbé ọ lékè tó jẹ́ pé kí ni títí di sin òfin tí ìbímọ láti mú kí ìmọ̀ àti ìtàwọn ẹni bí yẹn kó lè bàjẹ́. Ìwọ tó jẹ́ pé ètò mìíràn, nǹkan mìíràn tó ní àwọn bí ètò mìíràn lòun tó jẹ́, ṣùgbọ́n ayé rẹ̀ bóyá tó ń lé àbí tí ò ń gbèrò fún láti ṣùgbọ́n tí ò tí ì bọ́ sí, gbọ́ mi, kì í ṣe ìbànújẹ́ ló kọ̀ ọ́ kù àbí ìrẹ̀wẹ̀sì ọkàn ló kù. Ohun tó nídìí ni pé kí ni yìn Olúwa yẹn, nítorí pé òun ni Ọlọ́run. Ọlọ́run ló ń gbé ọ lékè. Ọmọ ètò tí wọ́n ṣe fún ọ ni, ètò tí wọ́n ṣe fún ọkọ ni kò wà nípò tó wà yẹn. Tẹ̀bí iyè rẹ ṣe wípé nǹkan báyìí ó yẹ kó ní, iyè rẹ ṣe pé nǹkan báyìí ó yẹ kó ṣe. Ọkọ bí àwọn yẹn wọ́n fẹ́ kí iyè rẹ kó ṣe sí nǹkan kan ni, àwọn fẹ́ sọ di òdàkudà ní àtòun àtẹ̀pàtà tẹ̀mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run tó gbé ọ lékè, òun lọ́fà tó jẹ́ pé kí ni òfin ní iye rẹ fi sí wípé mo ní ìran kan tó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ, mo ní nǹkan kan tí mo gbọ́dọ̀ ṣe, mo ní nǹkan kan tí mo ń lépa. So ìtọ́ wa ń lépa yẹn ló yẹ kó tẹjúmọ́ láti lè ní agbára ọ̀tún lójoojúmọ́ láti lè mọ lépa rẹ̀. Bọ́ wá sí lépa rẹ̀ yẹn, kọ́ àmọ́ gbóṣe kọ́ ọmọdé gbogbo padà sọ́dọ̀, kọ́ àmọ́ ọlọ́run létí wípé Ọlọ́run mọ́ ti dá mi dá, ìyìn lè dá ìrìn àjò yín rìn, ìyìn sì lè dá lé bá tí wọn kò bá ràn mí lọ́wọ́. Ó sì rí wípé kí ni kò sí tàbí ṣùgbọ́n ìran yẹn yóò padà di ẹ̀rí. Síwájú sí i, Olúwa Ọlọ́run mi, èmi ké pè ọ́, ìwọ sì mú mi lára dá. Oníṣègùn làwa níyì, Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Sọmọ yà sàn tí a ti fi kàn ọ́? Ṣé mo mọ yà sàn tí a ti fi kàn mí? Ṣé mo mọ àwọn èèyàn tí wọ́n ń bínú torí pé kí ni mò ń lọ, mò ń bọ̀ lálàáfíà, mò ń wọlé, mò ń jáde lálàáfíà? No. Ìwọ tó wà ní dùbúlẹ̀ àìsàn mọ̀ sọ pé tí ìwọ sì tún wà nínú àìsàn. Mo sọ fún wọn, mo ní oore tó yẹ kọ́ mọ́kọ́ gbàgbọ́ ni pé oníṣègùn wà ní Jésù abánidárò, ó ti mú ọ lára dá. Ṣùgbọ́n tó bá sì tún wà ní ipò yẹn, èèyàn sọ wípé kí ni Ọlọ́run ò gbàdúrà rẹ̀. Ọlọ́run pé ó ṣe ká pé Ọlọ́run fi ọ́ pamọ́ fún nǹkan kankan ni. So yìn Olúwa yẹn nítorí pé òun ni Ọlọ́run. Owó tó bá sì ní fi ayọ̀ àti dídùn àti ìgbàgbọ́ tó jinlẹ̀ tó ní gbòǹgbò nínú tó ju kóró mùsàjì lọ́dẹ̀, ó rí wípé kí ni nígbà tí ọba takòkò àwọn tí dókítà ń gbà lọ́wọ́ rẹ gbogbo ẹ̀kọ́ bàtà lọ́wọ́ gbà padà fún ọ, yóò mọ kó lórí àkìjà sàn rẹ láì jẹ́ wípé kí ni wọ́n lo nǹkan kan fún ọ. Àwọn dókítà gan ẹnu ọ̀yà wọn pé ah, bó ló ṣe rí ìwòsàn, nítorí pé kí ni àwọn tó yẹ káwọn lò fún àwọn padà lò fún ọmọ. Gba oníṣègùn láàrin bẹ nínú ó ní mo ké pè ọ́ Olúwa, ìwọ sì mú mi lára dá. Kí ló tí ìwọ náà ké pè Ọlọ́run kó mú lára dá?
Ọmọ bẹ́ẹ̀ gbẹ́ ìgbé tó ń ké lójoojúmọ́ yìí pé Olúwa, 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 òun ló sọ di kíni, òun ló sọ di tọ̀dà lónìí, òun ló jẹ́ kó wà níbi tó wà lónìí, òun ló jẹ́ kó wà ní ipò tó wà ní. So fún ìdí èyí, ó wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo tí ó mú ọ dáadáa, tó ń ṣètọ́jú rẹ̀ ni. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, abẹ́rẹ́ tí wọ́n gún ọ kò bá ti sọ òdì sí ayé rẹ̀, oògùn tí wọ́n kọ fún ọ kò bá ti sọ òdì sí ayé rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn nǹkan mìíràn náà. So ẹni tó ń ké pè, tó ń fún ọ láǹfààní láti lè mọ owó yẹn, láti mọ kólẹ̀ pé kí wọ́n mọ tọ́jú rẹ̀, àbí tó ń gbà àwọn èèyàn láti lè mọ fìnánsì rẹ̀ pé kí wọ́n lè mọ tọ́jú rẹ̀, sọ́kọ́ bí àbúrò ẹ̀ ti ń pè agbára rẹ̀, ọgbọ́n, ìmọ̀ àti àbí sọ́kọ́ bí nítorí pé ó dára débẹ̀ ni? No, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run bẹ ní ìjíṣẹ́ tí gbogbo ìfín jẹ́ ṣíṣe. So fún ìdí èyí, yìn Olúwa yẹn lógo, nítorí pé kí ni, òun ni Ọlọ́run. Ẹni tó ń ké pè, ẹni tí mò ń ké pè, tí ẹnì kọ̀ọ̀kan wá ń ké pè, tó sì mú ẹnì kọ̀ọ̀kan wá lára dá. Àmọye ìgbà tó jẹ́ pé kí ni, ó yẹ kí n wà ní dùbúlẹ̀, ṣùgbọ́n kókókó lára mi ni. Kì í dá kí n sáà ti gbómi gọ̀lọ̀gọ̀lọ̀ kí n mú lásán. Kì í dá pé kí n sáà ti ṣe kí ni, kí n bọ́lé wẹ̀, kí n wẹ̀ dáadáa, kí n pẹ́ nínú omi ọba tán. Kí ló rò pé kí ni agbára àbí ọgbọ́n àti màá mi? No, Ọlọ́run yẹn ló ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ náà ni nínú ayé rẹ̀. Tó yìn Olúwa yẹn nítorí pé kí ni, òun ni Ọlọ́run. À ń lọ láti lọ yìn nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Fi gbogbo agbára àti okun tó wà nínú rẹ̀ fi yìn Olúwa yẹn. Fi gbogbo ohun tí òun fi jẹ́ ènìyàn yẹn fi yìn Olúwa yẹn. Wo, ìfẹ́ mọ ibi tó wà, ìsì fẹ́ mọ ipò tó wà, ìfẹ́ mọ kíni tó ń là kọjá. Ó wà lórí ìrìn àjò ni, ìyẹn kọ́ ni kókó. Ó wà lórí ìjókòó, ó wà lórí ìdúró, ó wà lórí ibùsùn ni, ó wà lórí ìrákòrò ni, ìyẹn kọ́ ni kókó. Fi gbogbo ọkàn rẹ, gbogbo agbára tí o ní yẹn fi yìn Ọlọ́run lógo. Yìn láti inú ọkàn rẹ wá pẹ̀lú ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò. Ó sì rí wípé kíni, ìyanu á ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí olórin ó ní, ìyanu á ṣẹlẹ̀ o, ìyanu á ṣẹlẹ̀ kó tó di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀. Kò sí ohun kan tó nira fọ́lọ̀ láti ṣe. Ohun tó rí látọ̀dọ̀ rẹ, látọ̀dọ̀ mi, òun náà ni wípé gbàgbọ́, gbẹ́kẹ̀lé, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, yìn tọkàntọkàn, yìn tí gbogbo agbára tí ó ní, yìn tí gbogbo tó fi fún ọ láti lè mọ jí nìyẹn. Wàá mọ̀ ọ́n ní Ọlọ́run, kò sì ṣe kí ni, kò sì mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Ìyókù nǹkan bíi ti ni. Ó sì rí wípé kí ni, ẹ̀rí rẹ̀ ayọ̀ lókù tí ọmọ jẹ. Ní báyìí, á lọ láti lọ yìn Ọlọ́run lógo, á lọ láti lọ gbé Ọlọ́run ga, á lọ láti lọ yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ìṣe wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ má lè jẹ́ pé àgbàdo àrẹpẹjọ, ṣùgbọ́n á béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ yìí. Eléyìí nọ́mbà tó láti lélẹ́yìn. So tábà ní bá wà láti pé ká gbàdúrà àmíràn onírúurú ni àgbà tí ó bá sí àǹfààní mìíràn, tábà ti béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ tán, oore ọ̀fẹ́ ní ọkàn á sì tẹ̀síwájú ní ọ̀la láti yin Ọlọ́run lógo náà nínú ọjọ́ tí ọjọ́ kan tí ó kù tó gbẹ̀yìn oṣù yẹn. Lẹ́yìn rẹ̀, á tún tẹ̀síwájú nínú ọjọ́ mẹ́ta tó tún bẹ̀rẹ̀ oṣù yẹn. Mo ti gbọ́ Ọlọ́run gbọ́ pé alágbára lọ́lọ́run, yóò ṣe ẹ̀rí títóbi àtagbára inú ayé wa ju bó ṣe lérò lọ, ju bó ṣe mọ̀ lọ, ju bó ṣe ń retí lọ. Fi agbára gbogbo tó ní fi yin Ọlọ́run lógo, ó sì rí i pé Ọlọ́run yìí ó dára. Bí a ṣe lọ yin Ọlọ́run lógo ní orúkọ ti Jésù Kristi, ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbígbó Olúwa ga, ó dára. Yéyéyé, ó dára. Díẹ̀díẹ̀, gbígbó Olúwa ga, ó dára o. Yéyéyé, ó dára. Gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbó Olúwa ga, ó dára. Yéyéyé, ó dára, ó dára, yéyé. Olúwa ga, ó dára. Yéyéyé, ó dára, ó dára, ó dára, ó dára. Yéyé, ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbó Olúwa ga, ó dára.
Dára. Gbígbó Olúwa ga, ó dára púpọ̀ o. Tí bóun lọ́ba tó dá wa láre. Gbígbó Olúwa ga, ó dára yéyé o. Ṣé bóun lọ́lọ́run tó ṣètọ́jú wa? Gbígbó Olúwa ga, ó dára o. Ṣé bóun lọ́ba tí kò láfiwé? Ẹ jẹ́ ká mọ̀rẹ́ rẹ̀, ká jọ gbéga o. Gbéga, gbéga, gbéga. Gbéga, òun ló yẹ láti gbéga o. Gbígbó Olúwa ga, ó dára o, yé, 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 ó dára, ó dára o. Gbígbó Olúwa ga, ó dára, ó dára, ó dára, yé, yé, ó dára, ó dára púpọ̀,
Olúwa ó dára, ó dára. Olúwa ó dára,
ó dára o.
ó dára. Gbéga, gbéga, gbéga,
Gbéga, gbéga, gbéga, gbéga, gbéga, ó dára o.
gbéga, gbéga, ó dára o.
Gbígbó Olúwa ga, ó dára, ó dára o.
Olúwa ó dára,
Ó dára.
ó dára.
Gbígbó Olúwa ga, ó dára o. Òun lọ́ba tó ṣọ́ wa. Gbígbó Olúwa ga, ó dára o. Ṣé bóun lọ́ba tó fi wá mọ̀nà? Gbígbó Olúwa ga, ó dára o. Ṣé bóun ló ṣàkóso ayé wa? Gbígbó Olúwa ga, ó dára o. Ṣé bóun lọ́ba tó ń ṣe wá lógo? Ọ̀tá wọn kò sọ pé àwọn ò gbé wa mì. Ọwọ́ agbára rẹ̀ ló fi gbà wá o. Gbígbó Olúwa ga, ó dára púpọ̀ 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 ó yéyéyé. Ẹ bá mi gbéga, ẹ̀yin bàbá yé. Gbígbó Olúwa ga,
Olúwa ó dára,
ó dára,
ó dára.
ó dára o.
Olúwa ó dára,
Ó dára, ó dára, ó dára, ó dára, ó dára o.
ó dára. Gbéga, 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 ó dára o.
Gbéga, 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 gbéga o.
Olúwa ó dára,
Ó dára o.
ó dára.
Ẹ bá mi gbé Jésù yìí ga, ńlá ọba tó ga.
Èdùmàrè ọba tó ga,
Ẹ bá mi gbé Jésù yìí ga o.
ọba ńlá ọba tó ga.
Ẹ bá mi Jésù lógo.
Èdùmàrè ọba tó ga,
Ẹ bá mi gbé Jésù yìí ga.
ọba ńlá ọba tó ga.
Ẹ bá mi ní Jésù lógo.
Èdùmàrè ọba tó ga,
Ẹ̀bọ́ òun ló lókù wọgbọ́.
ọba ńlá ọba tó ga.
Òun ló lé àrùn wọlé.
Èdùmàrè ọba tó ga,
Òun ló gbà wá là.
ọba ńlá ọba tó ga.
Òun ló ṣẹ́gun fún wa o.
Èdùmàrè ọba tó ga,
Ọba tó sọ̀nà wa ní rere.
ọba ńlá ọba tó ga.
Ẹ bá mi Jésù lógo.
Èdùmàrè ọba tó ga,
Nínú oṣù kìíní tá a wà.
ọba ńlá ọba tó ga.
Ẹ̀bọ́ òun ló dá wa láre.
Èdùmàrè ọba tó ga,
Àárín gbogbo oṣù kìíní já o.
ọba ńlá ọba tó ga.
Agbára rẹ̀ ló fi mú wa rìn.
Èdùmàrè ọba tó ga,
Kò mọ owó tẹ̀sẹ̀ wa rárá o.
ọba ńlá ọba tó ga.
Àánú ló fi ṣàṣepé láyé wa o.
Èdùmàrè ọba tó ga,
Nínú oṣù kejì,
ọba ńlá ọba tó ga.
òun ló mú wa wọnú rẹ̀ o.
Èdùmàrè ọba tó ga,
Ní ayọ̀ àti àlàáfíà,
ọba ńlá ọba tó ga.
ó dá wa láre nínú rẹ̀ o.
Èdùmàrè ọba tó ga,
Ní gbogbo ọ̀nà ó ṣe tiwa ní rere.
ọba ńlá ọba tó ga.
Àṣepé ńlá ló ṣe láyé wa o.
Èdùmàrè ọba tó ga,
Àtúnwọnú oṣù kẹta o.
ọba ńlá ọba tó ga.
Òun ló sọ̀nà wa ní rere.
Èdùmàrè ọba tó ga,
Kò dá wa dá ohun kan o.
ọba ńlá ọba tó ga.
Ó jẹ́ ìmọ́lẹ̀ fún wa o.
Èdùmàrè ọba tó ga,
Ní Gbogbo ìrìn àjò wa.
Ọba ńlá ọba tó ga.
Ó jẹ́ ìrànlọ́wọ́ fún wa o.
Èdùmàrè ọba tó ga.
Àlọ́ àti àbọ̀ wa o.
Ọba ńlá ọba tó ga.
Òun ló wà níbẹ̀ o.
Èdùmàrè ọba tó ga.
Oore ọ̀fẹ́ rẹ̀ o.
Ọba ńlá ọba tó ga.
Àti àánú rẹ̀ o.
Èdùmàrè ọba tó ga.
Ṣé bóun ló fọ̀hún lórí wa o.
Ọba ńlá ọba tó ga.
Ẹ̀jẹ̀ rẹ̀ ló dá wa láre.
Èdùmàrè ọba tó ga.
Ó tún mú wa jáde ní oṣù kẹta wọnú oṣù kẹrin o.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ire ayọ̀ ńlá, ó wá ṣe wá lógo.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Láti ọjọ́ kìíní oṣù kẹrin, ṣe bóun ló ṣàṣepé láyé wa.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ẹ wo títóbi rẹ̀ láyé wa.
Ọba ńlá ọba tó ga.
Nígbà gbogbo lọ́sàn-án lóru.
Èdùmàrè ọba tó ga.
Ọba tí a kò rí ni o, tó ṣe iṣẹ́ rere láyé wa o.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù yìí ga o.
Ọba ńlá ọba tó ga.
Òun lọ́ba tó yẹ láti yìn.
Èdùmàrè ọba tó ga.
Èyí lọ́jọ́ méjì tó parí oṣù, ó tún mú wa wà níwájú rẹ̀ láti ìbùkún ayé wa o,
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Ọba ńlá ọba tó ga.
láti súre fún wa.
Èdùmàrè ọba tó ga.
Nígbà gbogbo ló ṣàṣepé láyé wa o, nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ tó mú wa gbọ́.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi kí bàbá yìí o,
Ọba ńlá ọba tó ga.
bàbá rere mọ́ ni,
Èdùmàrè ọba tó ga.
bàbá tí kì í dójú tọmọ rẹ̀, bàbá tí kì í ya ọmọ rẹ̀ kú rẹ̀.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù yìí ga,
Ọba ńlá ọba tó ga.
ẹ bá mi yìn Jésù lógo,
Èdùmàrè ọba tó ga.
ẹ bá mi fọpẹ́ fún bàbá o, ọba tó ju gbogbo bàbá lọ.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ọba ńlá, ọba ńlá.
Ọba ńlá ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ṣebí wọ́n ló fọ̀rọ̀ dálé ayé o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí ayé pátá, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù yìí o,
Jésù yóò.
Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Ayérayé,
Jésù yóò.
Jésù, Jésù Olúwa wa, Jésù ọba àwọn ọba, ológo, ológo dídán,
Jésù yóò. Ìwọ lógo dídán.
ológo dídán, ológo dídán, ológo jùlọ.
Ìwọ lógo.
Ìwọ ló ọ̀rọ̀ dálé ayé o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló rìn lórí ìjì, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló lajú àfọ́jú o, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí wọ́n ló jí òkú ọjọ́ mẹ́rin dìde, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ ló bọ́ ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn, Tí àgbọ̀n 12 tó ń ṣẹ́kù ó. Agbára rẹ̀ wọ́n ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fira rẹ̀ rúbọ fún wa. Táwa di aṣẹ́gun tájí òmìnira o. Agbára rẹ̀ wọ́n ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ tó wá sọ wá dọmọ Ọlọ́run pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ó tún sọ wá di àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún ní orúkọ rẹ̀ o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán. Jésù Olúwa, Jésù, Jésù o, Jésù yìí o, ìwọ ló lógo dídán dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ kì ó lànà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ kì ó lànà. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ kì ó lànà sórúkọ rẹ̀. Bàbá rẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà o Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ̀ kì ó lànà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá ọba tó tì mí lẹ́yìn ní ojoojúmọ́ nígbà gbogbo nínú àjò mi gbogbo. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, èmi yìn ọ́ lógo ìwọ Ọlọ́run mi, agbára mi, ọgbọ́n mi, ìmọ̀ àtòyé mi, olùfini ìmọ̀nà mi, ìmọ́lẹ̀ sójú ọ̀nà mi, ààbò mi lọ́jọ́ òru, olùgbèjà mi. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, èmi yìn ọ́ lógo, èmi ọmọ rẹ àtàtà tí mo mọ rírì rẹ, tí mi sábàrà mórí jẹ́, ìwọ lọ́ba tó gbà mí là nígbà gbogbo. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá ìwọ Aláàfin àjọbọ̀rọ̀, alágbára ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, ìwọ ló ń gbé mi lékè, ìwọ ló ń gbà mí là, ìwọ ló ń ṣe mí lógo, ìwọ ló ń dá mi láre. Mo mọ rírì rẹ o, mo ṣe yìn ọ́ lógo. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ pé ó lànà torúkọ rẹ o. Ẹ̀rù jẹ́jẹ́ bàbá Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹ́jẹ́ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀, èmi ọmọ rẹ pé ó lànà torúkọ rẹ. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, títí ayé lèmi yóò mọ yìn ọ́, títí ayé mi lèmi yóò mọ yìn ọ́, fún gbogbo rere rẹ àti àánú rẹ lórí mi títí ayé, títí ayé.
Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Bàbá mi o,
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
nígbà gbogbo.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ayérayé, ológo jùlọ, ẹlẹ́rù nìyẹn. Títí ayérayé ni ó máa gbé ọ̀gá, títí ayérayé ni ó máa yìn ọ́ lógo, títí ayérayé ni.
Ni wọ́n mọ̀ sọ títóbi rẹ pé ìwọ lọ́lọ́run o. Kò tún sẹ́lòmíràn mọ́ láti mọ̀ yìn o, láti mọ̀ gbéga. Títí, títí o, títí o, títí, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọlọ́run, Ọlọ́run mi, atóbi jù, ayérayé. Nígbà gbogbo lèmi ó mọ yìn ọ́. Ní gbogbo ọ̀nà lèmi ó mọ gbé ọ ga. Nígbà gbogbo ni wọ́n mọ kan sára sí ọ. Níwájú ènìyàn gbogbo, ìwọ lèmi ó mọ yìn, ni wọ́n mọ júbà o, ni wọ́n mọ fọpẹ́ fún bàbá mi o. Títí, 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 títí ayérayé. Ọlọ́run, Ọlọ́run, your life. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yọ̀? Jésù lọ́ba, lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yọ̀? Jésù lọ́ba àwọn ọba tó ṣiṣẹ́ ìyanu, ó máa rọ̀ lára dá, ó máa mójú ríran, ó mú odi fọhùn, àdití gbọ́ràn, arọ rìn, ẹni tó ti tẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní nà, ẹni tó wà ní ìdùbúlẹ̀, ìgbàgbà wòsàn, ẹni tó jó ní ọ̀sẹ̀, ẹ̀sùn ẹ̀jẹ̀ sàn. Òun lọ́ba ńlá o tó ń ṣohun ìyanu. Táwa lẹni náà tí kò ní yìn bàbá lógo? Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn ọwọ́ agbára rẹ̀ ò lọ. Ta lẹni náà tí kò lè yìn? Jésù lọ́ba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, aládé wúrà ńlá, ológo dídán dídán, ẹni tàbí ga gidigidi ju gbogbo ọ̀run lọ, ẹni tàbí tẹ̀rẹ̀ sórí ọ̀run gíga o, ẹni tàbí rẹ̀ kò láfiwé, adé rẹ̀ kò láfijọ́, alágbára ńlá ni, agbanilágbàtàn ni, gbogbo agbára láyé lọ́run òun la fi fún. Ṣé bóun ló gbà mí là tó sọ mí dọ́mọ o? Àánú rẹ̀ ni mò ń jẹ, agbára rẹ̀ ló dá mi láre. Tó Jésù lọ́ba àwọn ọba o tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ òkun lọ. Ta lẹni náà tí kò ní yìn bàbá lógo? Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ òkun lọ. Ta lẹni náà lè yọ̀? Gbangba, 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 jọ̀rọ̀, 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 kàbìtì, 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 kàbìtì lọ́lọ́run wa, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ ò mọ̀ sí o. Gbangba, gbangba o, gbangba, gbangba o, jọ̀rọ̀, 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 o, kàbìtì, kàbìtì ló dá ayé, ìfẹ́, ìfẹ́ ló dá ọ̀run, lòun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbàgbàgbàgbà ní o, kò láfiwé rárá, jọ̀rọ̀jọ̀rọ̀ mọ̀ ní o, kò láfijọ́ rárá. Kàbìtì kàbìtì ní o, kò sí kàkàwé, òun lọ́ba.
Ẹni tó dá ohun gbogbo láyé àti ọ̀run, lórí ilẹ̀, nínú ilẹ̀, nínú omi. Ah, òun lọ́ba tó ọmọ ọba tó ń ṣiṣẹ́ ìyanu. Gbàgbàgbà mọ̀ ní o, kàbìtì kàbìtì, Ọlọ́run wa òun lọ́ba àwọn ọba. Gbangba gbangba mọ̀ ní o, kàbìtì kàbìtì mọ̀ ní ọba tó dá ohun gbogbo tó ṣe ohun ńlá ìyanu ńlá. Bá mi kí bàbá o, gbangba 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 o, gbangba o, jọ̀rọ̀ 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 jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo pátápátá o. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí ọba, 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 ọba o, kábíyèsí o, ọba tó fọba jẹ́ o, kábíyèsí o, ọba tó rọba lóyè ní ọ̀run, kábíyèsí o, ọba mọ̀ ní o, kábíyèsí o, ọba tó gba gbogbo ògo, kábíyèsí o, ọba tó gba ní lágbàtàn mọ̀ ní o, kábíyèsí o, ọba mọ̀ ní o, kábíyèsí o, ọba tó sọ̀nà wá ní, kábíyèsí mọ̀ ní, ọba tó fún wa lálàáfíà pípé o, kábíyèsí mọ̀ ní. Ṣé bóun ló dá ìkó lọ wá padà fún wa, kábíyèsí mọ̀ ní. Òun ló ṣàgbẹjọ́rò wa o, kábíyèsí mọ̀ ní. Ọba mọ̀ ní o, kábíyèsí. Ọba, ọba, ọba o, ọba tá ò rí, tá ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà, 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 òṣùbà rere o, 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 òṣùbà rere o, ọba tá ò rí, tá ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà o, òṣùbà rere o, ẹ gbóṣùbà fún, ẹ bá mi kí bàbá tá ò rí, tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ gbọgbọrọ, ọba àkìkì tán, ọba àyìnyìn tán, ọba olórí ayé gbogbo, alágbára ńlá, ọba mímọ́ yẹ̀wò, àsọ̀rọ̀ mọ́ tàṣẹ, alẹ́ rí lè ṣe, Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ, èyí tí a fi ń kì í, èyí tí a fi ń pè, ọba tẹ́nikẹ́ni kò lè rí ìdí rẹ̀, gbogbo ayé wà títí o, kò mọ̀ lè rí ìdí rẹ̀, ọba tó kò sẹ́ni tó lè sọ bó ti tó, tó lè sọ bó ti bàtà, tó lè sọ bó ti sí, bó lè sọ kọ́lọ̀ òní, ó ní nínú ayé, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, alágbára ńlá o, Alágbára gíga, ẹ̀rù jẹ̀jẹ̀ ńlá, ọ̀run Ọlọ́run, àwọn Ọlọ́run, ọba tó ń jẹ́ èmi ni, èmi ni mọ́ ṣe bẹ̀rù, Ọlọ́run ńlá tó fi títóbi rẹ̀ hàn nígbà gbogbo ní gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó jẹ́rìí agbára rẹ̀ fún Fáráò nílẹ̀ Egypt. Ó somi dẹ̀jẹ̀ fún àwọn ará Egypt, omi tí mọ́ tónítóní fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó mú òkùnkùn ṣú ní àgbà àwọn ará Egypt. Ìmọ́lẹ̀ mọ́lẹ̀ kedere lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Ó sọ ogun wọn di aláìlágbára níwájú àwọn ọmọ Ísírẹ́lì tí wọn kò ní ìbọn rárá, wọn kò ní àdá rárá, wọn kò ní ọkọ̀ rárá, wọn kò tẹ̀ ní agbára kankan. Ọlọ́run alágbára, òun mọ̀ ní o, ọba tí ń gbà láìlágbára lọ́wọ́ ẹni tó lágbára jù ú lọ pátá. Òṣùbà rẹ̀ mọ́rẹ́ o, ọba tá ò rí rárá, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀, òṣùbà o, òṣùbà rẹ̀, òṣùbà o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí rárá, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ mọ́rẹ́ o, Ọlọ́run àánú tó ń ṣàánú ayé mi, tó ń ṣàánú ayé rẹ, tó ń ṣàánú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó ń ṣe wá lógo. Oṣù kẹrin ló mọ̀ tó ń kọjá lọ́wọ́ yìí. Agbára rẹ̀ ní, àánú rẹ̀ ní o, oore ọ̀fẹ́ rẹ̀ ní. Kì í ṣe pé a pé o, kì í ṣe pé a sọ àwọn tó ti kú lọ, kì í ṣe pé a dára àwọn tó ti nù ọ́. Àánú la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ ká yìn Bàbá, ẹ jẹ́ ká fọpẹ́ fún ọba tó fẹ́ wa o, ju bá ṣe fẹ́ wa lọ, ọba tó mọ̀ wá ju àwa gangan lọ. Ṣé bóun lọ́lọ́run tó ń gbórí wa sókè, tó ń ṣe wá lógo, tó ń sọ̀nà wa níre láti bẹ̀rẹ̀ oṣù yìí? Òun ló sọ̀nà wa níre, òun ló mú wa lọ láyọ̀, òun ló mú wa bọ̀ láyọ̀ o. Ìwọlé jáde wa, òun ló wà níbẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe wá, kì í ṣagbára wa o. Ẹ jẹ́ ká yìn Bàbá, òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọba kìkì tán, ọba yìnyín tán, òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà, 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 òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọba tá ò rí rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀, òṣùbà o, òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Ọba tá ò rí, tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kìíní, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kejì, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kẹta, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kẹrin, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ karùn-ún, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kẹfà, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ keje, ẹ jẹ́ ká yìn fọ́jọ́ kẹjọ, ẹ jẹ́ ká yìn fọ́sẹ̀ kìíní. Ní ó gbéga o, ní Olúwa ọba ọ̀run o, ní ó gbéga, ní ó gbéga, ní Olúwa ọba ọ̀run, ní ó gbéga. Ẹ jẹ́ ká yìn fún àrà rere èyí tó ń fàyè wa dá. Ẹ jẹ́ ká yìn fún gbogbo ògo èyí tó ń gbà láyé wa. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run ọba tó ń ṣàṣepé láyé. Ẹ jẹ́ ká yìn fún gbogbo ọ̀rọ̀ tó fi bọ́ wa lójoojúmọ́. Ẹ jẹ́ ká yìn Bàbá fún oore tó ń ṣó fún wa lọ́run nígbà gbogbo. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run tó ń fi wá mọ̀nà o, ká mú bàbọ́ sọ́wọ́ Sátánì àti ìjọba rẹ̀. Ẹ jẹ́ ká gbéga o, òun lọ́pẹ́ yẹ. Yìn o, yìn o, yìn, yìn ó gbéga ní Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbéga.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ọba tó dá wa láre ni.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ṣèbóun lọ́lọ́run tó bùkún ayé wa o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Òun lọ́lọ́run tó ń ṣẹ́gun fún wa o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ṣèbóun lọ́lọ́run tó ṣe wá lógo.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Gbogbo ètò ìbànújẹ́ ọ̀tá fún wa.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Òun ló sọ dasán tó yí padà dayọ̀ fún wa.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Òun lọ́lọ́run tó ń ṣáájú wa nígbà gbogbo.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Iná àjò onírun láti kọlu gbogbo ọ̀tá o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ọwọ́ agbára rẹ̀ ló fi gbé wa ró.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ẹgbà mi gbé bàbá yìí ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Bàbá tó fẹ́ràn wa mọ̀ ni o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Fọwọ́ rẹ̀ gbé bàbá yẹn ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Orin rẹ̀ gbé bàbá yẹn ga.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ohùn rẹ̀ gbé Jésù yìí ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Fẹsẹ̀ rẹ̀ gbé Jésù yìí ga.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ìjó rẹ̀ gbé Jésù ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Fàyọ̀ rẹ̀ gbé Jésù ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ẹ̀rín rẹ̀ gbé Jésù ga o.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Òun nìkan lọ́pẹ́ yẹ.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Lórí ayé rẹ̀ òun ò ní yẹ.
Ẹgbẹ́ga ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Yìn bàbá yẹn lógo. Ogun tó ń wò lẹ́yìn yẹn ò ní rí wọn mọ́ o. Yìn Ọlọ́run yẹn lógo. Ogun tó ń wò níwájú yẹn á parẹ́. Dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Wá gba ìwòsàn pátápátá o. Yìn Jésù yẹn lógo. Wá dọlọ́mọ bíi Hánà o. Fi tayọ̀tayọ̀ yìn bàbá yẹn lógo. Ọ̀nà iṣẹ́ ayọ̀ á ṣí fún ọ. Fi ayọ̀ dáadáa yìn bàbá yẹn. Iṣẹ́ rẹ̀ á gbà yí padà rere o. Yìn Ọlọ́run yẹn ti gbogbo agbára rẹ̀. Ìtàn ayé rẹ̀ á gbà yí padà rere. Yìn Jésù yẹn pẹ̀lú ijó rẹ̀. Gbogbo tàti jí lọ láyé rẹ̀. Wá gba gbogbo wọn padà tẹ̀létẹ̀lé o. Ọlọ́run aláṣẹ pé ayọ̀. Tó ṣàṣe pé ayọ̀ nínú ayé rẹ̀. Yìn bàbá yẹn lógo pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀. Gbogbo ṣùgbọ́n ayé rẹ̀ á dópin. Á di ìtàn tọ́mọ ń pa ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Èmi ní bàbá kan o, bàbá. Èmi ní bàbá kan o, bàbá tí kò láfiwé, bàbá tí kò láfijọ́, bàbá tó mọyì ọmọ, bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, bàbá tó tọ́jú mi, bàbá tó wà pẹ̀lú mi. Kò síbi tí mo wà o, tí kò ní wà pẹ̀lú mi. Bó bá rán mi níṣẹ́ o, á tún lọ ṣáájú mi débẹ̀ láti lọ palẹ̀ mọ́ dè mí o. Nígbà tí mo bá ń tún lọ jíṣẹ́ rẹ̀, á tún wà lẹ́yìn mi láti mọ́ pa mí mọ́ o. Màá tún débi tó ti fẹ́ jíṣẹ́. Òun ni yóò kún ẹnu mi láti lè jíṣẹ́ rẹ̀ láyọ̀. Mo ní bàbá kan o, òun ló ń fàyè mi dára. Àrà ire ayọ̀ ńlá.
Ọlọ́run tó láfiwé ni o.
Agbára tó mọ èrò mọ́.
Èmi ní bàbá kan o, àtúmọ̀.
Agbára tó mọ èrò mọ́.
Èmi ní bàbá kan o, àtúmọ̀ ìyọmọ.
Agbára tó mọ èrò mọ́.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́mọ tí ọmọ rẹ̀ láyé.
Ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ lọ́fìn ayé.
Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi.
Ẹ wá Olùgbàlà tó sáyé. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà oníṣẹ́ àrà o tó ń fa ayé mi dára ire. Ẹ wá Olùgbàlà tó ṣe ìyanu láyé mi. Ẹ wá wò
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́sùn láyé.
Olùgbàlà ọlọ́run tó ń yọ ọmọ ẹ̀rọ. Ẹ wá Olùgbàlà.
Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi.
Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé lóyìn Olúwa lógo. Igi igbó yìí òkun kò mọ̀ dúró rárá. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ nìkan. Torí náà mo júbà fún bàbá ohun tó yẹ lóyìn bàbá o.
Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa. Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa.
Ó gbé bàbá ga o.
Igbó yìí òkun mọ̀rúwó.
Wọn kò dúró ní bàbá lórí wọn ó yẹ kó pẹ́.
Èmi tó fi jọba lórí owó yẹ kó pẹ́ pọ̀.
Ó pọ̀ ó pọ̀ mo júbà.
Torí náà mojúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé pátá lóyìn Olúwa. Gbogbo tọ́lọ́run dá lóyìn bàbá lógo. Igi igbó yìí òkun kò sinmi rárá o. Èmi tó fi ìjọba orí wọn ó yẹ kó pẹ̀ mí pọ̀. Torí náà mo yìn ọ́ o, Ọlọ́run bàbá ó ń bẹ láyé lóyìn bàbá lógo.
Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa. Gbogbo tó ń bẹ láyé lóyìn Olúwa.
Ó gbé bàbá ga o, yìn òkun wọn kò dúró rárá o.
Igbó kò mọ̀rúwó. Èmi tó fi jọba lórí owó yẹ kó pẹ́ Torí náà mojúbà fún bàbá.
Ìjọba lórí wọn ó kọ́ pẹ́ mi pọ̀ o. Lórí náà mo júbà fún bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ́ bàbá o, ọpẹ́ mi mọ̀ rẹ́ o, èmi rẹ́.
Èmi mọ̀ rí, èmi mọ̀ rí,
Ọba tí ó yá yóò fi mí sẹ́lẹ̀, ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá.
rí o bàbá.
Ọpẹ́ mi mọ̀ rẹ́ tí mo mú wá o,
Èmi mọ̀ rí,
ìyìn ògo mi tí mo mú wá mọ̀ rẹ́.
èmi mọ̀ rí,
Ọpẹ́ mi mọ̀ rẹ́ tí mo mú wá o.
èmi mọ̀ rí,
Máa ń sọ pé kéré ọpẹ́ mi mọ̀ rẹ́ bàbá àgbà yìí.
èmi mọ̀ rí,
Máa ń sọ pé kò tó nǹkan ọpẹ́ mi mọ̀ rẹ́ o.
èmi mọ̀ rí.
Mọ̀ rẹ́ bàbá ọba tí ọ̀yá yóò fi mí sẹ́lẹ̀.
Yóò fi mí ṣẹlẹ̀ yà ọpẹ́ mi mọ̀ rí o bàbá.
Ọpẹ́ mi mọ̀ rẹ́ o bàbá. Ẹ̀yin ọba ògo kò sọ́ba bí rẹ̀.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin ọba ògo
Kò sọ́ba bí rẹ̀ láyé.
láyé lọ́run ẹ kò lè rẹ́ni bí rẹ̀ ó
Kò sọ́ba bí rẹ̀ láyé.
sábà bí rẹ̀. Òun lọ́lọ́run tí kìí pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Òun ni kìí fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ rárá o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin bàbá rere tó mọ ìyá ọmọ o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin aláàánú wa tó fọ̀rọ̀ rẹ̀ bọ́ wá lójoojúmọ́ o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin bàbá lógo tó fi wá mọ̀nà nígbà gbogbo.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Òun nìkan lọ́pẹ́ ìyìn àtògo tọ́ sí o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin Ọlọ́run alágbára jùlọ o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Bí rẹ̀ kò sọ́ba bí rẹ̀ rárá rárá o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Kò mọ̀ sẹ́ni bí rẹ̀ láyé lọ́run o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ọba bí rẹ̀ láyé. Òun lágbára wa o lójoojúmọ́ o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin bàbá yẹn o, ẹ gbéga o.
Kò sọ́ba bí rẹ̀ láyé.
Èmi ò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ àwọn ènìyàn nígbà gbogbo, lèmi yóò máa gbé ọ̀gá níbi gbogbo.
Èmi yóò gbé ọ̀gá.
Mi yóò Ọlọ́run àgbáyé,
Ọlọ́run alágbára.
ayérayé bàbá o, ènìyàn ènìyàn o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi gbé ọ̀gá o, èmi yìn ọ́ lógo, ọpẹ́ mi mọ̀ rí bàbá àgbà. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́ o, ibikíbi kí n lè dé lágbàáyé o. Ìwọ lèmi ó mọ̀ yìn bàbá rere.
Èmi yóò gbé ọ̀gá.
Èmi ó gbé ọ̀gá
Ọlọ́run alágbára.
alágbára jùlọ.
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ènìyàn ènìyàn èmi ó gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá.
Ọba tó lábẹ́ ilẹ̀ gbẹlẹgbẹlẹgbẹlẹgbẹlẹgbẹlẹgbẹlẹgbẹ. Ọba tó lábẹ́ ríyá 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 ríyá. Gbogbo ènìyàn, gbogbo àgbáyé ẹ bá mi gbé Jésù ga.
Ọba tọ́lá rẹ̀ nílẹ̀
Ọba tó rẹ̀ mi lómi ẹgbẹ̀lẹ́gbẹ̀ ó
Ọba tọ́lá rẹ̀ ríyáríyá.
lómi ríyá ríyá ẹni
Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
ọba tọ́lá rẹ̀ nílẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ tómi lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀ tómi tómi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó. Ìwọ lọ́ba tọ́lá rẹ̀ ríyá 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 ríyá. Mo kéde o fún gbogbo àgbáyé, mo kéde o fún gbogbo ènìyàn o, ẹ darapọ̀ mọ́ mi, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ nílẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀.
Wá tọ́lá tómi lẹ́gbẹ̀ẹ́ ó
Ọba tọ́lá rẹ̀ ríyáríyá.
ìyá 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 ẹni bá mi gb'Olúwa ga.
Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Lọ́kùnrin lóbìnrin ẹ darapọ̀ mọ́ wa, lọ́mọdé lágbà o ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká yìn bàbá yẹn, òun lọ́lọ́run wa, aláṣepé tiwa. Ẹ jẹ́ ká gbéga o, òun lọ́ba àwọn ọba, òun lọ́ba tọ́lá rẹ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tó ń ṣe wá lógo. Òun lọ́ba tọ́lá rẹ̀ ní ríyáríyá tó ń dá wa láre gbogbo wa o. Ẹ̀yà pohùn pọ̀ kájọ pé bàbá ga. Ọba rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó.
Ọba tọ́lá rẹ̀ nílẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ríyáríyá.
Gbogbo ènìyàn kárí gb'Olúwa ga.
Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi yìn ọ́ o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Mi, mo gbé ọ̀gá bàbá rere, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mo fògo fún ọ, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mo júbà rẹ bàbá rere o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run òtítọ́, yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìwọ tó ní gbogbo ògo, mo gbé ọ̀gá omi, yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìtara àti ìgboyà láti lè mọ̀ yọ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí dídì. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò lẹ́gbẹ́ tí òdodo ọjọ́ náà kàwé ni, èyí tí mo fi lè mọ̀ pọ̀ ní ìgboyà àti ra nínú ẹ̀jú àti wá lọ láti mọ yìn ọ́, láti mọ gbogbo, láti mọ fọwọ́ àti gbogbo orúkọ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìnàjò gbogbo àní gbogbo tí mo bá wà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò lè ṣí ohun náà láyé àti ní ọ̀run, àbí ẹni náà láyé àti ní ọ̀run tí ó lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ láti mọ ròyìn títóbi rẹ̀ àti láti mọ gborúkọ rẹ̀, láti mọ fọpẹ́ yàtọ̀ forúkọ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún agbára rẹ̀, èyí tó yẹ pé láyé àti ní ọ̀run kì yóò sọ ohun náà àbí ẹni náà èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdìnnà àbí ìdàrú àbí ìtàkùn fún mi sẹ́ láti lè mọ yìnyín ọ́, láti mọ gbórúkọ rẹ̀, láti mọ sọ nípa títóbi rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, àní láti mọ jẹ́ kó dìímọ̀ fún gbogbo ayé pé àní ìwọ nìkan ṣoṣo àní ló ní ògo àti àníwọ̀ nìkan ṣoṣo lọ́yẹ láti mọ gbé, láti mọ yìí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo nínú gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè wá gbé wọ̀ lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ní ojoojúmọ́ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èrè rẹpẹtẹ lèmi àti ìbùkún rẹpẹtẹ ní ọmọ jẹ́ tèmi ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò, nípa ìyìn àtọpẹ́ mi níwájú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àjùlọ kọ́ mi fún ẹ̀mí àti agbára, ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní oore ayọ̀ lọ́mọ jẹ́ tèmi, ìkórè lọ́pọ̀lọpọ̀ lọ́mọ jẹ́ tèmi, ìrì ayọ̀ gbogbo ní ọmọ wọlé tó máa nígbà gbogbo lọ́jọ́ gbogbo, nípasẹ̀ orin ìyìn àti orin ọpẹ́ níwájú rẹ̀ nígbà gbogbo, nípasẹ̀ ọpẹ́ ìgbà àti mi nígbà gbogbo níwájú rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbóhùn lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbóhùn lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní ìgbéga ọ̀tun rere, àní ògo tuntun rere mìíràn, àní ọmọ wọnú ayé mi, àní ọmọ fa ọ̀nà ayé mi nípasẹ̀ orin àti ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, àní nípasẹ̀ orin àti ọpẹ́ nígbà gbogbo, àní èmi ọmọ tuntun ògo bọ́ọ̀lù ògo gbogbo tíṣe ìtọ́jú àti kọ́ni wáyé, àní ọmọ àtẹ̀mí ọ̀padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa túbọ̀ gbé wọ̀ mí ṣùgbọ́n tí wọ́n lọ. Àní àpáta àti ìdìgbòlù Àti iná ajónirun, àti iná ajónirun, iná àti ara ajónirun ní kó wá sọ mí tìjú àti wá lọ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí máa ti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún o. Èyí tí wọ́n gbé wọ̀ mí ò tó kan, bàbá kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ. Àyà kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ. Àjùlọ kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ. Èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìbò nínú ẹ̀jú tí mo sì jẹ́ lọ. Àyè iná àti ara tó nínú ẹ̀jú àti wálé ló jẹ́ lọ. Àyè láti mọ kọlù, láti mọ lọ̀lúlò, àyè láti mọ jóoru tẹ́rù tẹ́rù gbogbo tí sì ìjọba Sátánì àtàlù àti òkùnkùn, àyè gbogbo tí sì ìgbìmọ̀ àti ètí àti àtẹ̀lẹ́kẹ̀ Sátánì àti òkùnkùn. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti orí ìṣẹ̀mí wa ni mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àìní tún ṣàṣẹ wọn láti pọ̀ sọ mi di àpáta àdìgbò nínú ẹ̀ pàpàtà. Èyí náà àti àràjò nínú ẹ̀ pàpàtà. Àyè láti mọ kọ, láti mọ lòlòlò, àyè láti mọ jóoru tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣe Sátánì àti àríkèrèkè rẹ̀, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti àríkèrèkè gbogbo, àyè gbogbo tí ń ṣe ìjọba àti pẹ́pẹ́ wọn àti gbogbo ìsàkọ́ àti gbogbo àyè gbogbo, àyè láti mọ sọ ó di ohun àtẹ̀pọ̀ àtẹ̀gbẹ́, láti mọ tẹ̀wọ́n pa, láti mọ tẹ̀wọ́n, láti mọ lọ lórí sẹ̀, àyè láti mọ jóoru tẹ́rù tẹ́rù àti gbogbo agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì látó gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára, kọ́ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi tó bẹ́ẹ̀ débi wípé gbogbo kíbi lágbé kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi, ikú iná àtàrẹ ní ọmọ tún wọn ká, àní wọn mọ ìyá wọn ní àmúyọ bí ọtí wọn ni wọ́n sì mọ jẹra ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni àní wọ́n mọ jì sínú kòtò tí gbogbo máa fọwọ́ ara wọn gbé fúnra wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ tẹ̀sán àwọn bọ́nu gbogbo àwọn tí wọ́n bá fẹ́ràn tẹ̀sán, nítorí pé ẹnu wọ Ọlọ́run àlàyé lọ sọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbéwò mi lójijì. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, àìnínú rẹ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tó gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi, èyí tó pé wọ́n Ọlọ́run ẹ̀rù àti jìnnì tó gbogbo tí jìnnìjìnnì mi àti gbogbo tí ń ṣẹ̀rù mi. Bàbá, àdúrà tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ tó gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé gbogbo bí kíbi tá gbé kọ́ àjọpọ̀ níbi ní búburú ní àdúrà nípa tèmi, ikú iná àti àdé ọmọ tún wọn ká, àní ó sì mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyọ bí ọtí bàbá àti ẹ̀jẹ̀ ara wọn ní àjọ pátá, nítorí pé ẹnu wọ Ọlọ́run àlàyé lọ sọ. Àní gbogbo tí a ti pé gbègbèsè kí gbèsè mi nípa tèmi, àní wọ́n mọ̀ ti sínú kòtò táwọn bá fọra wọn gbẹ, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́ àwọn àkútà ìjọba tẹ̀ sílẹ̀, nítorí pé ẹnu wọ Ọlọ́run àlàyé sọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ, ọ̀yà kún fún ẹ̀mí àkọ́ aṣọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ. Àìké wá jẹni tí a kì í robi tí a kì í títẹ̀ tí a kì í gbó tí a kì í rẹ tí a kì í dára tí a kì í takò tí a kì í robi tí a kì í fi sùn àbí tí a kì í ṣèbàjẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Àìké wá jẹni tí a kì í dájọ́ a kì í tó tí a kì í tó láti ṣeré láti mọ tinú ògùn bọ́ọ̀lù gbẹ̀gà bọ́ọ̀lù gbẹ̀gà. Ọ̀yà iná ẹ̀mí àtàgbára ni mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójú.
Olúwa gbé wọ̀ mí lójijì.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Lẹ́yìn ọjọ́ méjì tó parí oṣù tòní tí a bẹ̀rẹ̀ lónìí, ọ̀yà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìkọlọ̀ mi, ìgbìrè mi àti ògo mi àti ìkọlọ̀ tó pé kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátá láì kú síbi kankan. Àní òbí yóò kò wù kọ́ wà, owó ẹni yóò kò wù kọ́ wà ní ọkàn mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbà fún pátá láì kú síbi kankan. Àdúrà rẹ̀ là ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí mà àti agbára rẹ mo bẹ̀rẹ̀ fún agbé wọn bàbá. Ìwọ Ọlọ́run olùmú gbogbo padà bó tó yà kọ́ mi fún náà mímí mà àti agbára rẹ. Èyí náà mímí mà àti agbára rẹ Olúwa gbé wọn lódìdí. Àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ilẹ̀ mi, ìní mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní ìrẹ́rẹ́rẹ́ pàpà àwọn oníṣẹ́ ayọ̀ mi àtàwọn mọ́tò ayọ̀ mi àti àwọn ilé ayé iṣẹ́ ayọ̀ mi, bí àìkó ti gbẹ fún pàpàtà láì kò sí ibi kankan. Àní gbogbo ẹ̀kọ́ ti gbẹ fún pàpàtà. Àní níbi kí mi ó kó lọ́wọ́ ni ó kó ẹ̀yẹ ọkàn mi sẹ́. Agbára àti náà mímọ́ rẹ, àní láti kọlù, àní láti gba gbogbo ẹ̀ pàpàtà ìyá gbé wọ̀ mí lódìdí. Olúwa, agbára àti náà mímọ́ rẹ láti kọlù gbogbo ibi tó bá wà, àní láti fọ́ bẹ̀ tuntun àti láti gba gbogbo iṣẹ́ tó àti kó ìwọ ya gbé wọ̀ mí lódìdí. Olúwa ti bu apá tó lẹ́yìn ọjọ́ mi tó parí tó bẹ̀rẹ̀ láti òní, ọ̀yá àní gbogbo ẹ̀tọ́ mi, ògo mi, pé mi, ire mi, ayọ̀ mi, ọ̀yá àkọ́bẹ̀ ti dìgbà fún pátá ti gbogbo agbára rẹ, àkọ́bẹ̀ ti dìgbà fún pátá ti gbogbo agbára rẹ láì kó ẹyọ kan, àkọ́bẹ̀ ti dìgbà fún pátá tẹ̀lé tẹ̀lé nípa agbára àtàṣe, àkọ́bẹ̀ ti dìgbà fún pátá ti gbogbo agbára tó tẹ̀lé tẹ̀lé láì kó síbi kan sẹ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe mọ́tò ayọ̀ mi, ilé iṣẹ́ ayọ̀ mi àti irinṣẹ́ ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe òyìnbó mi, àní ògo mi pátá, àní oníṣẹ́ ṣe ọjọ́ lórí, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá, àní bí kìí kọ́ ní kó, àní kọ́ bẹ̀rẹ̀ ti gbà fún pátá, àní agbára àti láti mọ kọlù, láti mọ lòlú àti láti mọ fún gbogbo tó bá, àní láti gbàgbára ya gbé wọ̀ mí lódìdí. Ẹ̀kún fún ẹ̀mí mọ́ rẹ, àní kún fún agbára rẹ, ẹ̀kún pẹ̀lú àtìlẹ́yìn akún bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ tó kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá lẹ́kùn sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ó yá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Nítorí ògo àti ìlógo rẹ̀, ó yá ìkórè ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àṣírí ayọ̀, àṣírí rere, ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pátápátá di gbogbo agbára tó fi hàn yẹn pé gbogbo ọ̀nà rẹ̀ mi kó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe láì múni àkàndá ni. Gbogbo tí wọ́n ń ṣe ẹ̀tọ́ mi jẹ́ káàkiri, ó yá kó pẹ̀lẹ́ sí padà tẹ̀mí lọ́wọ́ padà báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mímí mà àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àjùyọ bàbá kọ́ mi fún iná mímí mà àti agbára rẹ. Èmi àdé mọ́ bá àní kọ́ mi fún iná mímí mà àti agbára rẹ. Ànítorí ògo àti ìlógo rẹ bàbá, àní gbogbo tí ṣe rẹ mi akọ́bẹ̀rẹ̀ sí wá sí mo ṣẹṣẹ. Àṣírí ayọ̀ yà kọ́ bẹ̀rẹ̀ fún mẹ́lẹ́dà kó láì mú ní àkàndá ni. Oya àní kí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọ oore pápátá nípa agbára sí láì mú ní àkàndá ni. Láti ọkàn bàbá tó kọ́ mi fún iná mímí àti agbára tí mo ti kọ́ mi lọ. Bàbá tó kọ́ mi fún iná mímí àti agbára tí mo ti gbẹ̀ mi lọ. Olúwa, àní gbogbo rere ayọ̀ pápátá àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àjọyọ̀ ṣe dáadáa kọ́lẹ̀ tó bẹ̀ jẹ́ ìkòrìsí láti gbà. Débi pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà báyìí, àní wọ́n mọ̀ jàǹfààní. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára láti mọ kórè wọ̀nyí. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní kórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún ìgbéga ògo àṣírí rere. Ó yá kó bẹ̀ jẹ́ kó fún láì tó lẹ́sìn láì tó láì kó àìsẹ́ pàdé àti wà ní àkúndà sílẹ̀ tó bẹ̀ jẹ́ ìkòrìsí láti gbà. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ó yá àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti wá tó wá káàkiri mi ó yá àní kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti òkè bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Láti gbọ́ tí inú ògo bọ́ọ̀lù láti mọ̀ tún lábọ́ láti mọ̀ inú gbèrè abọ́lù wọnú ṣe bó ṣe rere. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè láti mọ kí gbogbo tí ń ṣe rere bọ́ọ̀lù àdìkọ́ wá sí mo ṣe gbogbo rere gbogbo tá àkọ́kọ́ tó mi fẹ́ akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára láti bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára ṣe iná ẹ̀mí àti agbára mo bèrè fún. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbẹ́yọ̀ kan yìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀kan ní o tó mọ́ wòran, mọ́ sí sùn, mọ́ sí nàgẹ̀rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi àti pín mi àti ògo mi, mo gbà padà. Èmi ò ní nǹkan, mo ṣe kí ni? Mo gbà ẹ padà. Mo gba ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, mo gbà padà. Ta ni ìwọ tó jókòó lórí àbí tó ń jẹ gàba lórí ẹ̀tọ́ mi àbí tá a tó ọ̀há ẹ̀tọ́ mi mọ́? Mo kọlù ọ́, mo tẹ̀ ọ́ pa, àní mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà tó pè mí lóní nǹkan tó ní nǹkan mi, ọmọ Ọlọ́run sí mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ògo mi àti ìpín mi, àní mo gbà padà ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀fẹ́ bẹ̀rẹ̀ tí ò ń ṣe, ta ni ìwọ ẹni náà? Àní tó jẹ gàba lórí ẹ̀tọ́ mi, àní tó fẹ́ ògo mi ṣàyọyọ, àní tó dẹ́ àtọ́ àìkọ́ mi, ẹ̀tọ́ mi àti ògo mi àti èmi mo kọlù ọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá òdi àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti èmi, mo gbà padà kúrò padà ní orúkọ Jésù Kristi. Èmi ò ní nǹkan ni mo béèrè fún nǹkan mi, mo gbà nǹkan mi padà ní orúkọ Jésù. Mo gbà gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà, mo gbà gbogbo tí ṣe lẹ́mi padà, mo gbà gbogbo tí ṣe mi padà, mo gbà gbogbo tí ṣe ògo mi padà, mo gbà gbogbo tí ṣe irinṣẹ́ mi padà, mo gbà gbogbo tí ṣe ìbùkún mi padà. Àní èmi ọ̀fẹ́ mẹni tó ń ṣe, èmi ọ̀fẹ́ mọ ibi tó wá sí. Àní orúkọ Jésù Kristi Násárẹ́tì tó gbà, àní ọmọ Ọlọ́run lèmi ṣe, àní àṣìṣe mi dára gbàtà ṣe mi lọ́rùn, àní mo kọ́ lọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó ká mọ́ ìwọ kọ́ lọ, gbogbo ẹ̀ tí àtẹ̀pẹ́ jẹ lòló, ẹ̀yà gbogbo tí ṣe tó padà ni mo gbà padà. Èmi ò ní nǹkan ni mo gbà kan padà ní orúkọ Jésù. Àmọ́ gbà gbogbo ẹ̀tọ́ mi padà, àní mo gbà gbogbo tí ṣe ilé mi, mọ́tò mi, àní iṣẹ́ mi àti gbogbo ohun àyè mi padà, ìrẹ́ bóyá mo gbà gbogbo padà, ògo mi gbogbo padà mo gbà padà ní orúkọ Jésù. Àní mo gbà padà, àní mo gbà ẹ̀tọ́ mi padà, mo gbà ẹ padà, àní gbogbo ẹ ti lò fún báyìí. Àní ẹnikẹ́ni ò tó ní pàtàkì àti ìbàlọ́ mi mọ́ ní orúkọ Jésù. Ẹnikẹ́ni ò tó ní pàtàkì yọgbọ́n ní ẹjí gbé lọ́wọ́ mi mọ́ ní orúkọ Jésù. Àní mo gbà gbogbo ẹ̀tọ́ àti gbogbo mi padà nípa agbára àti aṣọ lọ́wọ́ ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi nípasẹ̀ orin ìyàtọ̀ pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti nípasẹ̀ àdúrà mi jẹ́ pé tí ọ̀pọ̀ wọ láti gbọ́ tèmi fọwọ́ tó agbára tí wọ́n fi gbà mí lágbàtàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣe èyí fún tẹ̀lé ààrẹ tí mi tí wọ́n tún fi dídá rẹ hàn fún mi sí ní ọ̀tún ní òwúrọ̀ ní ìdájí, èyí fún àṣepa ìrora tí wọ́n tún ṣe ní ayé mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ orin àtọ́pẹ́ wa, àì nípasẹ̀ gbígbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, nípasẹ̀ náwó agbára láti fi gbà mí lágbàtà àti dàmí láṣẹ àpérò ayé mi fún agbára ọ̀tún iná ìmọ̀ tí wọ́n tún gbé wọ̀ mí. Ògo ní forúkọ rẹ bàbá mi mọ́, mo sọ wípé o ṣe fún gbogbo rẹ àti wọ́n tún ṣe fún mi ní ìdájí ní òwúrọ̀ nínú ìyẹn ọjọ́ méjì tó parí tí ó sì jẹ́ ọjọ́ àkọ́kọ́ rẹ̀. Olúwa, ògo ní Orúkọ rẹ, ìyìn forúkọ rẹ fún èyí tí wọ́n tún ṣe ní ọ̀la àjùtò ní tó da ní Olúwa ò ṣe bàbá mọ́ gbọ́ ọpẹ́ àti ẹ̀yẹ. Èyí tí mo ṣe kí Olúwa mọ́ gba ògo lọ, ọ̀yà mọ́ gba ìyìn lọ, àtúbọ̀ jẹ́ ìgbà síwájú àti síwájú, àtúbọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn lọ síwájú àti síwájú ṣe èyí náà mímí àtàgbà àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, agbára rẹ, títóbi rẹ, ìjọba rẹ, ọwọ́ ọ̀tún agbára àtúbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe lọ, àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, láti mú kí ìyanu kó tó bọ̀ wọn ṣẹlẹ̀ bó ṣe lọ, kó tó mọ̀ fún àwọn mọ̀ṣẹ́ kó ògo yóò tó mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́ lọ. Olúwa àtúbọ̀ jẹ́ agbára, àtúbọ̀ sọ agbára àṣekára, àtúbọ̀ yẹ bó ṣe lógo àìjú tí ò ní lọ àfa yẹ lógo ní ọ̀la tuntun ní lọ àìní àwọn ọjọ́ kùnà bá mọ̀ yẹ lógo tuntun ọjọ́ tuntun lọ. Olúwa kí gbogbo kó jẹ́ àyè bá ṣe pẹ̀lú láti wọ́n oṣù karùn-ún. Olúwa àyè láti wọ́n fi gbogbo agbára tó fi tó láti wọ́n fi bá wa ṣe ògo ní forúkọ ipò tí mo sì rí mẹ́tí tẹ́lẹ̀ mọ̀ ìyá agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èyí ni ọjọ́ kìíní ìyìn nínú ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù. Ọ̀la à ń tẹ̀síwájú nínú ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù. Túnbọ̀ múra láti yan Ọlọ́run lógo ní ọ̀la ju ti sí òní lọ. Ó sì rí wípé ìyanu ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí olójú wọn yóò túbọ̀ mọ jẹyọ nínú ayé rẹ ju bó ṣe jẹyọ. Gẹ́gẹ́ bí mo sì mọ sọ, ìgbàgbọ́ rẹ ṣe pàtàkì, ayọ̀ rẹ ṣe pàtàkì níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìdárayá rẹ ó ṣe pàtàkì níwájú Ọlọ́run. So gbogbo tí ń bẹ inú àgọ́ ara rẹ yìí, fún wọn láyè láti lè yan Ọlọ́run gbogbo tí àdìgbò ṣe yẹ. Ohun mìíràn tó dàbí rẹ̀ ni pé sọ ọwọ́ ló lè lò ní, ẹsẹ̀ ló lè lò ní, ìlú ló lè lò ní, ohunkóhun tó bá jẹ́ ohun èlò tó lè lò láti fi yan Ọlọ́run lógo, wo má jẹ́ kára kó ní ọ, má jẹ́ kójú kó tì ọ, má jẹ́ kó ọrọ̀ lójú láti mú láti fi yan Ọlọ́run lógo tayọ̀tayọ̀, tinútinú dídùn, taraya taraya. Ó sì rí wípé kí ni Ọlọ́run ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ agbára ńlá, èyí tí àgbéga nígbà gbogbo, tí sì ń gbà àwọn tẹ̀, tí ń gbà àwọn tẹ̀rẹ̀ lọ, tí ń gbà àwọn yẹn dìde kó lára kìtì àìsàn wọn, tó sì ń ṣe ìyanu ayọ̀ náà wọn, gẹ́gẹ́ bó ṣe ṣe ní ayé Obedidomu, Jábésì, pẹ́sẹ̀ tí ń pè nínú ayé Módékáì, Ẹ́sítérì àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Abraham, Isaac, Jacob. Ó sì rí pé yóò ṣe nínú ayé títí ẹ náà. Ìwọ náà wà jẹ́ nítorí kíni tó wà lórí ilẹ̀ ìlérí àti májèmú, ò ní sí lára àwọn tí ọmọ gbọ́ nípa àsọtẹ́lẹ̀ ìrànmọ́ pé ilẹ̀ rere, ilẹ̀ nọ̀nọ̀nà ọ̀ wà lórí ilẹ̀ yẹn tó sì mọ kórè lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n mọ́ gbàgbé kinní kan wọ̀ mọ́ kúrò nínú òfin àti àṣẹ Ọlọ́run àti nínú ìlànà rẹ̀. Eléyìí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Paríparí rẹ̀, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lèrò onígbàgbọ́. Mọ́ sì jẹ́ kó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. So ní orúkọ Jésù Kristi, agbára àti okun láti lè ṣe eléyìí, Ọlọ́run yóò gbọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àtúnlọ pàdé ní ọ̀la fún ìyìn ọjọ́ méjì ìjọ parí oṣù. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, àtóbi jù, ìwọ lọ́lọ́run òdodo, ayérayé, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, Alpha Omega, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rù pé ohun gbogbo, ìwọ Ọlọ́run òtítọ́, agbára mi o, ìwọ lọ́lọ́run òdodo, olùbùkún mi, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnumọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbé ọ̀gá ayé ológo aṣẹ́nà bàbá gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, Ọlọ́run ayérayé, apanupọ̀ aṣọpẹ́ amọ̀rírì títóbi rẹ nínú ayé wa ní òrè dóòrè ní gbogbo ọjọ́, nígbà àkókò mímọ́ mọ̀ jùlọ, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga fún àlàyé tó ti ṣe inú ayé wa, tó tún ṣe, tó tún mọ̀ ṣe, nítorí pé wọ́n tún jẹ́rìí agbára rẹ ní ọ̀la ju tòní lọ. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ó tó darapọ̀ mọ́ wa lọ́la ju tòní. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé láti àkókò yìí lọ, gbogbo ayé wọ́n bẹ̀ sí rí ògo ọlá àti àtúntò àtọwọ́ àgbà àtọwọ́ ìyàgbọ́ inú ayé wa ju bí àwọn Gẹ̀ẹ́sì fojú sọ́nà lọ. Ó lọ aṣọ gbogbo ṣe ògo ní forúkọ rẹ títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ìlú ayé ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ìyanu ayọ̀ yóò mọ̀ ṣẹlẹ̀ nínú ayé wa, ẹ̀rí ayé wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Ayé A kò ní wálẹ̀, ṣùgbọ́n a máa ga sí lójoojúmọ́ ni. Ògo wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ni, yóò mọ̀ búyọ ní ọ̀tún lójoojúmọ́ ni. Nígbà gbogbo, níbi gbogbo, ní gómìnà ìgbàlẹ̀ gbogbo yóò ti mọ̀ rí mọ̀ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run alààyè tí kì í sọ Ọlọ́run ògo lọ́lọ́run tó ń jẹ́ agbára wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àti Jésù Kristi yóò tó fún gbàlà wa títí ògo sì máa jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.